Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It's heavy. It's heavy. As you mean?
Ọpẹ́ mi pọ̀ sí ìyọlá. Bless you. Welcome to this world.
Amen.
You make it.
Amen.
Will be a blessing to you, your parents, every one of us.
Amen.
All the family.
Àmín. Àmín.
You'll be great.
Amen.
Great, greater, greatest.
Amen.
Amen.
Yes, so.
Amen.
Ẹ wá jẹ́ rẹ̀.
Ọlọ́run.
Canadian citizen.
Ọlọ́run tún bá Ọlọ́run.
Ẹ tún gbà kẹ́ jẹ́.
Follow come.
Grandpa.
Ọlọ́run.
Follow come.
Ọlọ́run. Grandpa citizen.
No, ọ̀rọ̀ Canada ni ìyàwó ẹ̀ wà ní.
Ẹ yẹ.
Canada ni Ẹ nà.
Ìyàwó àtọmọ ẹ wà níbẹ̀. Ọlọ́run.
Ọgbà tí èèyàn rẹ̀ ní ẹjọ́ tó náà pẹ̀lú tí sí ìrúfọ̀. Olóògùn bí gbọ́sọ̀ ẹ̀kọ́ wa adúpẹ́ ewu tó rẹ́ kọjá. Ẹ̀mí ẹ máa fi kàn ní. Màá rí ẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Oníṣà ìsan lálágà àbí lápá lọ ọ̀ṣẹ̀ kọ̀ọ̀kan. Ọpẹ́ ọ̀gá mi ra àṣùnú ọkọ̀ mọ̀lẹ́lá. Ìyọ́kànlá fílà ọ̀gbàgà. Àwọn tó lè ta etí jẹ́ àṣẹ. Aláṣẹ ríà entertain ríà logistics. Aláṣẹ ríà lunch. Ṣùgbọ́n ìdúgbò ọ̀pọ̀ta mi ná. Ó ná ọ̀gá ẹ̀dọ́ àṣẹ. Ó ná olùdarí wá sí òun ṣe. Bàbá Rihanna mi ò ṣe ọkọ yẹn túndé. Ọ̀gá ìfà ńlẹ́wọ̀ àṣírí ọ̀pọ̀lọpọ̀lọlá ọṣọ. Gbàngbàngbàngbàngbà kí yóò gbé ẹ̀ oníṣẹ́ rí àmì àrà àti ìdáná sí láyé tẹ̀lé wáyé.
Wọ́n náà lè wá láti kàfọ́ọ̀mù.
Ẹ dákun ẹyin sókè kó lè dúdú bàrẹ̀ tá a lọ. Gbàngbàngbàngbàngbà kí yóò gbé ẹ̀ oníṣẹ́ rí àmì àrà.
Àti ìdáná sí láyé tẹ̀lé wáyé. Wọ́n náà lè wá láti kàfọ́ọ̀mù. Ẹlẹ́kùn ìgbẹ́kẹ̀kọ́ lè dúdú bàrẹ̀ tá lọ.
Ẹ̀rọ àgbọ̀ àwọn tí rí ààrẹ ayélujára oṣù ẹ̀gbá ṣẹlẹ̀ ìdúkọ̀ ọ̀hún fún ta ayélujára oṣù ẹ̀gbá táwọn bá tọ́ ìtì ẹ̀ àwọn ní sàbẹ̀ olùgbà ìyọ̀ká àwọn ní olùgbà ìyọ̀ká. Àwọn ní sàbẹ̀ olùgbà ìyọ̀ká. Ọ̀pọ̀ ìgbàgede ọ̀rẹ́ ìyá ẹgbẹ́ mi ní ìwádìí.
Kẹ̀kẹ́ rálì. Which ó ti pọ̀.
Ẹgbẹ́ bá a ṣírí. Ìgbàgede ọ̀rẹ́ ìyá ẹgbẹ́ mi ní ìwádìí. Àwọn olófin ló máa bínú òdodo. Owó àwọn ìwà lé ọmọ mi wà ọ̀kadà ìgbà ti ṣó. Fàájá sì yẹ ọ̀ṣẹ́ mú lọ sí fún àwọn tààrà ìgbà tó bẹ láyé. Yàásí. Hallelujah. Ọ̀pọ̀ ìfà. Àwọn ọlọ́lá. Gbogbo ọjọ́ police station ní ọmọlọ́lá. Báwọn máa ní ẹ̀rọ. Ọgbẹ́ bára àṣírí owó. Àbújá slave. Ọgbẹ́ bára àṣírí ẹ̀yọ́ wa dọ́dọ́. Ó tún tún ọláì. Ojú ọ̀pọ̀ alẹ́ máa sọ. Bẹ́ẹ̀ tí ó ti fọ́ ara àjọ ojúmọ́. Ó ti lọ gbé ẹ̀rọ. Lórí àbábà.
Olùkọ́ wá sí ọ̀gá.
ay.com.
Ọmọ Yétúndé bàbá ìyá.
Ọ̀tọ́dún tuntun lọ́dọ̀ tó yẹ pọ̀ sí i.
Iye bá sùn, ọmọ ológun ṣe náà.
Tábìlì ẹ̀yìn ayé lọ́rùn ìjà o. Sẹ́yìn ara.
Ọjọ́ ẹ̀dá ọmọ ìlú mi. Olùkọ́ wá sí ọ̀gá.
Àwọn tí kò sílé.
Ọmọ Yétúndé bàbá ìyá.
Kò sílé tó wà.
Ó ṣe dáadáa látàgbé ọ̀rọ̀ sí i.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá wá ṣírí. Ilé àṣírí ìyẹ́kọ̀ mọ́lẹ́lá òtí bí omi lọ́jọ́. Àṣírí àdàgbà ọ̀làpá lọ. Káyínà òní ọ̀pẹ́ bá àṣírí wọn ṣe wọn ga. Àwọn ilé ọ̀kadà. Èjì ọ̀kadà òmùṣọ́. Elisa. Ọgbẹ́ bá àṣírí ìyọ̀gá. Ọ̀gá wọn nìyẹn ṣọ́ilẹ̀. Police officer yọ pẹ́pẹ́. Ọkọ̀ mọ̀lẹ́ lọ́wọ́ ẹ̀rọ ọ̀ṣọ́. Ààrẹ Lisa ọ̀ṣọ́. Ilé ọ̀kadà. Bá tọ́jú dédé fún ẹ̀mọ́ ẹ̀mọ́ṣọ́ ọ̀gá. Ọjọ́ àìbí mi ìdòdó. Bá tọ́jú dúdú. Dúdú tàbí kì í ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ wa tàbí kì í dúdú dúdú. Gbogbo ajé kúnlẹ̀ ọ̀gá o. Gbogbo ajé kúnlẹ̀ ọ̀rọ̀ o. Ìyá wa tàbí kì í dúdú dúdú. Ìyá mú ìyá kẹ́lá àjọba sí. Ẹ máa dúró rẹ bẹ́ẹ̀. Báwùsà, ojú mẹ́rin ní ọ̀hún ṣe ìfọ̀rọ̀ dúró. Onígbàlá mi sọ ọ̀hún ẹ̀gbẹ̀gbẹ̀ só. Ìyá tí ò bá ti sọ wọn lórí ọ̀sẹ̀ o. Èmi náà kí wọn. Nínú táwọn ní èèyàn alábí àgbàlá. Èmi náà kí ẹ.
Ṣọ́bọ́lá, ṣọ́bọ́lá kú, èrí lọ́wọ́.
Òjì ọ̀kadà. Èmi náà kí ẹ.
Èmi nìyẹn.
Aláṣà Elisa.
Èmi gangan, ọ̀pá
Ẹ bá tọ́jú dédé lọ Ibrahim.
Èmi nìyẹn.
Olórí ògùn inú mi dùn ẹ̀dá àbí àmà èmi nìkan nìyẹn.
Òun nìyẹn.
Gbogbo àlámọ̀ yìí ti òye.
Àlàyé gbogbo aládùúgbò yìí kó là ó.
Gbogbo àlámọ̀ yìí ti òye.
Àlàyé gbogbo aládùúgbò yìí kó là ó.
Ibrahim gbọdọ̀ yá wa. Ìyàrá ní ọdún àjẹ Ibrahim. Bàbá kí bàbá jíbára o. Olórí ògùn inú mi dùn náà ibi jò. IBD tẹ̀ ẹ̀wọ̀n jẹ́ wọn dá. Ọkọ̀ tí mo lára bèbí ó bàbá tó ìbò mi, bàbá táàkì ìpáwà o. Lẹ́ bàbá oníbejì ní ibò o. Yàrá bí ó lẹ̀ ń ṣo. IBD mo fọ́ ọ̀gá
Ẹ gbà fún.
Lẹ́dúgbò ògbó.
Ọ̀gá ọmọ
Lẹ́dúgbò ògbó fọ́. Olówó tó lówó ń bọ́. Ẹni tó bọ̀ ìjọ dédé.
Kì í ṣe gbọ́dọ̀ ẹ̀mí ìkọ̀kọ̀ ni. Àwọn èèyàn tó wọlé lórí. Pẹ̀lú orúkọ náà rí sójú rí. Èmi ò rẹ́ni lọ́dọ̀ déédéé lára wíwú.
Ilé tí rí.
Olórí ọkọ̀ inú inú náà ni.
Ọ̀gá tó bá.
Lẹ́yìn lábọ̀ àbọ̀
Ìwọ́n yàtọ̀ ní.
Mo sọ pé mo máa ń jẹ, mo sọ pé mo rú.
Èmi bá bá mi ìmọ̀jọ rí ẹ̀kọ́.
Orí bára ọ̀run mi ni.
Wọ́n yẹ bí inú ọmọ ológun.
Wọ́n bínú ológo. Wọ́n bínú ológo.
Bàtẹ́lẹ̀ bíbù.
Wọ́n bínú ológo.
They wọ́n méjì ọ̀dọ̀.
Wọ́n bínú ológo.
Àwọn
Wọ́n bínú ológo.
plenty ọ̀gá wọn.
Wọ́n bínú ológo. Ẹ̀wà kọ́fí. Wọ́n bínú ológo.
Àgbẹ̀wò ìlú àjáde ní omi ìjìnlẹ̀ ní bọ́bí. Àwọn ọba àwọn ọba tó lórí omi ìjìnlẹ̀ ní bọ́lẹ́rì. Lórílẹ̀ àbòsí, àbọ̀rọ̀ ọmọ ẹ̀dá sí. Kò sáré bàbá àbòsí, ọlọ́tọ̀ ló máa ṣe sí ara wọn.
Ọ̀gá. Ànábì ọmọlé, ọmọ ìyàwó ànábì. Abúlé lọ́jọ́ máa ń bẹ̀rẹ̀ arájọ́ tó máa ń lò. Ẹ̀ẹ́dì lòdì.
Lọ́wọ́ kí ló lè wọ́n nínú ọ̀rọ̀ ológo.
Abbas kọ́fí, ọ̀bínú ológo. Ẹ̀wà kọ́fí, ọ̀bínú ológo.
Àwọn ọmọ ọ̀gbẹ́ lẹ́dìbò.
Ọ̀bínú ológo.
Lọ́wọ́ méjì ọ̀dọ̀.
Ọ̀bínú ológo. Abbas ọ̀bínú ológo.
Ọba ẹ̀kú ṣe ọ̀rọ̀.
Ẹ̀wà ọ̀bínú
Ṣé àmà ní fún olùkàgbọ́ fẹ́ ẹgbẹ́ ṣe?
Ọ̀bínú ológo. Kọ́fí ọ̀bínú ológo. Ọ̀bínú ológo. Kọ́fí ọ̀bínú ológo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.